Ìkànnì Biology ní èdè Yorùbá. Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Gabriel Ọpẹ́fà. À ń ṣe ìtẹ̀síwájú lórí ẹ̀kọ́ tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ tí a pè ní ètò jíjẹ mímu ara nínú ẹ̀dá alààyè. Ní òní, a fẹ́ ṣe àgbéyẹ̀wò àkórí tí a pè ní àsè ìtànná, ìyẹn photosynthesis. Àsè ìtànná ní ọ̀nà tí àwọn ewéko, algae, ìyẹn algae, àti àwọn bacteria kan ń gbà láti lo oòrùn, òyì èédú yìí ní carbon dioxide àti omi láti pèsè oúnjẹ tí a pè ní glucose àti òòyì iná. Eléyìí máa ń ṣẹlẹ̀ nínú ìkòkò asọ̀mọ́lẹ̀ di kẹ́míkà tá a pè ní chloroplast, èyí tí ó wà nínú àwọn ewéko. Mo tún tún sọ lẹ́ẹ̀kan sí, àsè ìtànná ó jẹ́ ọ̀nà tí àwọn ewéko máa ń lò, àwọn algae wọ́n máa ń lò, àwọn bakitéríà kọ̀ọ̀kan náà wọ́n máa ń lò. Ọ̀nà tí wọ́n máa ń lo agbára oòrùn, tí wọ́n máa ń lo òòyì èédú carbon dioxide àti omi láti fi pèsè oúnjẹ kékeré tí a pè ní gúlúkóòsì àti òòyì iná tá a pè ní oxygen. Eléyìí sì máa ń ṣẹlẹ̀, eléyìí máa ń ṣẹlẹ̀ nínú ìkòkò asọ̀mọ́lẹ̀ di kẹ́míkà tá a pè ní chloroplast, eléyìí tí ó wà nínú àwọn sẹ́ẹ̀lì ewé. Ẹ jẹ́ kí a wò ó sí i. Eléyìí tí a pè ní òòyì èédú yìí, carbon dioxide yìí, nígbà tí a bá mú mólẹ́kù rẹ̀ mẹ́fà tí ó rò pọ̀ mọ́ mólẹ́kù omi mẹ́fà, yẹn ẹyọ ìdí àwọn kìíní là ń pè ní mólẹ́kù. Tí a mú mólẹ́kù òòyì èédú mẹ́fà tí ó rò pọ̀ mọ́ mólẹ́kù omi mẹ́fà, òun ló máa di gúlúkóòsì, mólẹ́kù gúlúkóòsì ẹyọ kan àti mólẹ́kù òòyì iná mẹ́fà. Eléyìí gbọ́dọ̀ ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ gbọ́dọ̀ wà níbi tí eléyìí ti gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ayára náà gbọ́dọ̀ wà níbi tí eléyìí ti gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ayára yìí ni a pè ní enzyme ní èdè òyìnbó. So àsè ìtànná òun ni nígbà tí a bá mú mólẹ́kù mẹ́fà òòyì èédú àti mólẹ́kù mẹ́fà omi ní tí a pò wọ́n pọ̀ níwájú oòrùn àti ayára láti pèsè mólẹ́kù gúlúkóòsì kan àti mólẹ́kù mẹ́fà òòyì iná. Ẹ ṣé